Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Hello, my Arewa people, my Nigerian people all. I'm ready to say that front of anybody. Our brother is our brother. Our brother is in the vice president for Nigeria. Nobody that is removed Kashim Shettima and vice president for Nigeria. Never. We will not grieve. Any day where that happen, as from that day, Nigeria was be a no vice president again to the ending. If not, you know Maiduguri. You know what is so for Maiduguri. They no born you. May talk say Shettima no the vice president. Shettima dey. Shettima dey. I swear to God, Shettima dey. Still Shettima is in be your vice president for Nigeria. I don't tell you, anybody who no agree may no come. That's our brother is our brother. I'm in Borno State. I'm sitting in Damboa local government. I'm telling you.
A kú dédé wòye o, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín o, Ọlọ́run máa fi sọ ẹ̀sọ́ wa. Abẹ́ ẹ̀ wá rí ọmọ násánásán tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán nísìn torí Ọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá, a mọ̀ nídìí láti kíyèsí ara. Tẹ́ ẹ bá gbọ́ nínú threatening tí ọmọ yẹn make, ó rán wa létí Maiduguri. Gbogbo yín lè mọ̀ pé ogun Boko Haram yìí, Maiduguri ló ti bẹ̀rẹ̀. Ọmọ násánásán kan báyìí náà ló dẹ̀ dálẹ̀ lọ́dún náà lọ́hùn-ún. Òun lélẹ́yìí tó ti ń threatening wípé tí wọn ò bá fi Shettima ṣe vice president, àárí àwọn máa bẹ̀rẹ̀ nǹkan kan. Ẹ dákun torí Ọlọ́run, ẹ wo ẹni tí ń sọ̀rọ̀ pé kì í ṣe vice president tàwọn, kì í sọ brother tàwọn. Ẹ dákun, ṣé brother tiwọn nìkan ni ipò orílẹ̀-èdè yìí tọ́ sí ni? Ṣé mi ò ní brother ni? Ṣé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí yẹn, sẹ́yìn ò ní brother yìí ni? Ṣé brother ti yín tàbí tèmi kò entitled láti wà ń bẹ̀? Ẹ wo, ẹ ṣe rí, one thing ni kí nǹkan ó yé èèyàn, another thing ni kéèyàn tó wá ní ọpọlọ. Kéèyàn ní ọpọlọ kì í ṣe ó lágbára. Èèyàn gbọ́dọ̀ try kóhun tiẹ̀ kéèyàn ìwé kíkà gangan gangan gan nìkan kọ́ ní ọpọlọ. Ọlọ́run ní máa jogún ẹ̀ fún yẹn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ wo ọmọ rádaràda yìí bó ṣe jáde, ẹ gbọ́ ohun tó fẹnu ara rẹ̀ sọ láàrin àwọn olóṣèlú nìyẹn o. Ọ̀dọ̀ àwọn olóṣèlú náà ní ọ̀rọ̀ Boko Haram jọ́sí ti bẹ̀rẹ̀ o. Now, ibi tẹ́ ẹ fẹ́ káwa kú sí nìyẹn o. Ibi tẹ́ ẹ fẹ́ ṣe gbogbo jihadist yìí dẹ̀rẹ̀ pátápátápátá, mùsùlùmí ni. Ṣe rí pé ara àwọn jihadist lẹ ti gbọ́ yẹn, lẹ ti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ yẹn? And Muslim is the cause of all these jihadists. Tí mo bá ní àwọn Muslim ní cause jihadist, tí wọ́n bá nírọ́ ni, ọ̀dà àdàkùn, torí ìtọ́lọ́run, torí ìtọ́lọ́run, listen, kò gbọ́ ilé ẹ, listen.
Is the chapter of jihad, so nobody says we're making things up. Chapter of jihad. We will open the chapter of jihad that is present in all of our mosques. That I wish that I could be killed for the sake of Allah, then brought back to life, then killed, Then brought back to life, then killed, then brought back to life, then killed once again, and then you go become a martyr and you go and you get your 72 virgins. And this is not something that we are just reading. This is not a magazine. This is Sahih al-Bukhari. The authentic. Sahih means authentic. After intense filtration for 1,200 years, this is what we have now come with to form the religion of Islam. So when you see its non-stop attacks towards the West, you know why. Because they themselves wish to die, come back to life, to die again, come back to life, and die and come and non-stop. This love for death that they have, I don't know where it comes from. Do you know where it comes from? It comes from this book.
We have to hate the places of worship where Allah is, they are committing shirk with Allah. Which times of the year do we have to hate?
Christmas.
Likes of Christmas. Mawlid. The likes of Mawlid and Nabawi. Because it's an innovation in the religion. We have to hate it, not because it makes us feel good, not because we say we're better than them, because it is hated to Allah subhanahu wa ta'ala. Likewise Valentine's Day, likewise birthdays, likewise Christmas, likewise Easter, likewise Diwali, likewise Hanukkah, likewise all of these other different festivals where the people increase in their sin, in their transgression, in their shirk with Allah subhanahu wa ta'ala. And it's not a personal hatred, we hate it because Allah hates that thing.
You hate me for the sake of Allah.
I hate you for the sake of Allah.
All right.
I hate you for the sake of Allah. Every Christian, I hate you all for the sake of Allah. Any Jew, any Christian, I hate you all for the sake of Allah.
He hates me for the sake of Allah.
You hate these bastards and the other bastards as well.
Would you kill me if you get a chance?
If we're in war, I will chop your head off.
When you wonder what is the root for terrorism, this book. This here. When the Muslim is taught that your prophet wishes to die and come back to life once again, just in order to die again. You can't blame the 15-year-old and the 17-year-old and the 22-year-old to want to go and blow themselves up. You cannot blame them. This is in the book. And this book.
Mo rò pé ẹ ti gbọ́. Ṣebí ẹ ti gbọ́ báyìí wípé a lè bára wa ṣe dalẹ̀, kò possible. Ṣẹ́ni tí ń bà mí nú jẹ́ ni pé ó dàbí ẹni pé gbogbo ohun tírú èmi tàtàwọn kọ̀ọ̀kan bí ẹgbẹ́ mi máa ń sọ yìí kì í dọ́dọ̀ àwọn ìjọba bí mi ṣe máa ń rí o, torí pé tó bá dé ọ̀dọ̀ wọn náà, a máa rí ìgbésẹ̀ kọ̀ọ̀kan náà tí wọ́n máa gbé lórí n tá à ń sọ yìí. Láti jọ́ ta ti ń pariwo fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé ọjọ́ iwájú ò dáa, ọjọ́ iwájú ọ̀nlẹ̀ rí díẹ̀díẹ̀ yìí o. Ẹ tún wá gbọ́ ohun tí ẹni yìí sọ, ẹ gbọ́ nǹkan tó sọ. Nǹkan tó sọ yẹn ó jẹ́ ṣebí ẹ sáà ní wípé gbogbo àwọn nǹkan tó sọ yẹn, ẹ sáà rí pé inú bóyá èyí tán bá ti sọ nínú Alukurani, wọ́n á sọ nínú hadith. Ẹ sáà ti gbọ́ ohun tẹ́lẹ̀ yìí sọ báyìí náà nìṣẹ́. Then ṣé ibi táwa ó jókòó kà náà rèé? Ṣé ibi tá a fẹ́ kú sí lélẹ́yìí? Tá a bá wá ń sọ̀rọ̀, a máa sọ fáwọn Yorùbá wa wípé, ah, ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ á fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ á pawọ́pọ̀, ẹ jẹ́ kí gbogbo wọn pariwo pé ó ti tó gẹ́ báyìí. After all, agreement wèrè tí wọ́n ní wọ́n kọ bọ́wọ́ bọ̀ ń jọ sí, ó ti expire, ó ti expire. Tá a máa ní bóyá nítorí pé agreement kan sì wà in existence, kò sí. Tá a bá wá ń pariwo fáwọn ọmọ Yorùbá, ọ̀tọ̀ níbi tí wọ́n máa gbọ́ lọ, nítorí pé àwọn olóṣèlú ti pollute mind ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ṣùgbọ́n nǹkan tèmi máa ń jẹ́ kó yé àwọn èèyàn yẹn ni wípé times 10 nǹkan tó ń rí lára olóṣèlú yìí, ìwọ náà generate ẹ̀ fúnra ara rẹ tó ní nídìí àti tẹríba fẹ́ni kankan bí ìlú bá dáa. Ṣebí tí wọ́n bá ti tó bá ti di wípé òkè ọlọ́múndọ́mù yẹ ẹ̀gbẹ́ sìn, ibi tí Ọlọ́run fún Yorùbá ní ọpọlọ dé, àní la ojú wa lẹ̀ báyìí kẹ́nìkan wá dórí ipò kọ́ mọ̀ tẹ̀wá báṣubàṣu. Ẹni tá a mọ ìyá ẹ̀, tá a mọ bàbá ẹ̀, Yorùbá sọ pé garada. Ẹni tá a mọ ìyá ẹ̀, tá a mọ bàbá ẹ̀, Yorùbá sọ pé agarada.
So tá bá ti ń pe àwọn bàbá àtìyá wọn sí àkíyèsí, tí ò bá ti gbọ́, òun náà ti máa pa aburú ní ó gbẹ̀yìn ẹ̀. That is, tó bá jẹ́ pé kálukú wa ti dá wa ń dá wa àti ẹ̀ o. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jáde ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ nípa gbogbo nǹkan tá a bá rí tá a mọ̀ pé kò bá wa lára mu. Tá a bá ti dákẹ́ tá a sọ̀rọ̀, ní tó ń ṣẹlẹ̀ ń sìn náà, ó ń tẹ́ wa lọ́rùn ló túmọ̀ sí náà. Gbogbo ìta ń sọ yìí nísìnyí, àwọn ẹranko kan tí ò lọ́pọlọ, wọ́n máa rí bíi báńdì tẹ̀ máa síwájú Bọ́lá Ahmed Tinubu ni o. Láwọn kan tí ò lọ́pọlọ, torí wọn ò pé, torí wọn ti dàrú, àwọn tí wọ́n fi àtọ̀ eré la ẹbẹ̀ sìn, àwọn tí wọ́n fi àtọ̀ Fúlàní bí lójú wọn sìn à ń bú aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìyẹn. Bó bá dẹ̀ wá jẹ́ èbú náà ní, so be it. Tó bá jẹ́ èbú náà lélẹ̀ tá à ń sọ ìjẹ́, so be it. Ebi ò ní pa wá kú ká má sọ̀rọ̀, àní dákẹ́ kú. Èyàn dákẹ́ kú, èyàn ò ní wòsàn dáràn. Kéèyàn wá dákẹ́ kọjá pé nítorí wọ́n ní nítorí pé ó dákẹ́ ló fi kú, irọ́. Tó bá ti dákẹ́, ó fi avoid nǹkan kankan ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ti wá kú òbẹ́yìn sí, ó ti di nǹkan tí kálukú máa jáde sọ̀rọ̀. Ẹ wo brọ́dà mi alálùbáríkà kan, wọ́n ti máa ń sọ̀rọ̀ tipẹ́ sẹ́yìn. Àáfàá gidi ni wọ́n o, mùsùlùmí gidi ni wọ́n o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin ọmọ káàkóòtù òjìrè, ẹ gbọ́ ní tí bọ̀dá yẹn sọ, ẹ gbọ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo rí fídíò kan tó sì yà mí lẹ́nu púpọ̀. Wọ́n ní àwọn ní wọ́n láwọn ìjọ kan, ìjọ Samsudeen kan, pé wọ́n bá àwọn oníṣẹ̀ṣe jà, wọ́n ti mosque yẹn. Ah, wàláì, mo sọ fún mo mọ ẹ pé mo máa sọ fún wa, ẹ̀sìn méjèèjì tá a gbé dání yẹn, ẹgbẹ́ òkùnkùn ni, ẹgbẹ́ òkùnkùn pọ́nbélé, especially àwa mùsùlùmí. Tó o bá kí n ṣe alùsùnà báyìí, wọ́n máa wù ẹbí ẹni pé kó kú, pé kó kú. Ẹ̀yin tí a pé tí a bá sálámù fún yàn, tí o bá lè tọ́ ọ̀nà sálámà, yóò jẹ́ ìyá ẹ̀ níjọ́ àgbéǹde, yóò ṣe kinní kan. Wọ́n máa sálámà sẹ́lómi, yóò fi mú dànù. Ẹ̀yin mi ò tiẹ̀ ní dáhùn. Ẹ̀yin olórí búkú gan o. Kí ni ìgò àtàdá ń ṣe nínú mọ́ọ̀sì táwọn baba ńlá bá yín lẹ́fẹ̀ẹ́ fi sá? Wọ́n ní wọ́n náà tún yọ bàǹtẹ́ àtòká. Tó ayé pẹ̀lú bẹ́ẹ̀ lórí ẹ ti yẹ olórí burúkú o. Bẹ́ẹ̀ wàhálà ẹ̀rẹ́ yẹn sọ fún yín ni, torí pé àtòká àti bàǹtẹ́ tẹ kó jáde yẹn, ṣé Saudi náà ti kó wá? Ewé àti egbò tẹ́ ń lò yẹn, ta ló fún, ta ló sọ lórúkọ? Ẹ wàá máa sọ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà. Àlàáfíà wo ló ń bẹ lára yín o? Ẹ̀yin pẹ́ yín olórí burúkú tààrà. Mùsùlùmí ló máa rí ìgbàlẹ̀, ó sì máa lọ ra ilẹ̀ síwájú ẹ̀ pé àwọn fẹ́ máa ṣe mosque ńbẹ̀. Ẹ wàá nìkan gbé kúrò. Níbo náà ti ń ṣe? Tó bá ṣe léyìí nílẹ̀ yìí, yóò wọ náà, yóò ṣe kíní kan. Níjọ́ táwọn Saudi Arabia lọ sọdún Halloween, kí ló tẹ̀ lọ sọ wọn pé ká dá dúró? Èyí wàá délé wá bí ẹ mọ̀ bàjẹ́. Halloween yẹn kò bẹ̀rẹ̀ Saudi o. Wọ́n dà pé Sweden àbí wọ́n ti bẹ̀rẹ̀ Halloween, wọ́n gbé wáyé Saudi, wọ́n dẹ̀ celebrate ẹ̀, wọ́n dẹ̀ celebrate ẹ̀ dọ́là. Trump wá sí Saudi, àwọn ọmọ wọn ò sí, wọ́n lo jáàbò. Rihanna àbí kí lorúkọ ẹ̀, ó wá kọ ní Saudi, ní very close to Mecca, ó jó ní hòhò. Ẹni ayé ò parẹ́ o, àbí sáyé parẹ́ ni? Tí wọ́n gbégún Saudi wọnú mọ́ọ̀sì kan tó lu bàndìrì fún. Ètò kí ni ìṣòro yín náà? Ẹ sáfẹ́ máa mọ̀ pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dàrú. Àwọn gbẹ́ni tó bá ti ń ronú pé kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́ kò ní lẹ́yìn. Nǹkan tẹ̀yìn kó dání yẹn, ó kẹ́yìn tí ẹ gbàgbọ́ nú ẹ̀, ẹ gbàgbọ́ nú òka, ẹ gbàgbọ́ nú bàǹtẹ́. Wàhálà olórí burúkú ni tó ẹ gbàgbọ́ nú àwọn nǹkan yìí, tó ẹ mọ̀ pálí kúrò àlọ́ sí nǹkan kan fún yín. Lẹ lọ kó gun àtàdá, lẹ lọ kó bàǹtẹ́ àtòká. Ṣùgbọ́n tẹni tó bá ti rí ẹnìkan tó bá dójó ní jàlábí, ẹ sọ ẹ mọ̀ sípè fún. Ṣùgbọ́n ẹ̀yin lè rówó rọ sí òka àti bàǹtẹ́. Wàhálà ẹsẹ̀ yé wa ni.
Àwọn ẹsẹ̀ yìí wà ní ẹ lè lẹ́yìn. Ẹ bá tó kún fẹ́ dalẹ̀ Yorùbá, onítọ̀wò ní lẹ́yìn. Kí ló dé? Wàhálà ṣe rọ̀ wá lọ́rùn gan. Mi ò tí ì rí ibi kankan tí mùsùlùmí wọ̀ tí wọ́n bá bẹ̀ jẹ́. Wọ́n sọ̀rọ̀ kan fún mi ní àná àbíjọ́ wo ni mo jáde tí mo wá, mo lọ sí another state tí wọ́n padà bọ̀, wọ́n á branch lọ́yọ̀ ọ̀dọ̀ àwọn èèyàn mi kan. Wọ́n wá ní pé tó ẹ pé àwọn oníṣẹ̀ṣe ò ní sùúrù ládùúgbò àwọn, ẹnìkan ló ń sọ̀rọ̀ yẹn wípé ìyá oní ìyá onífà kan bẹ ládùúgbò àwọn oníṣàìdá jàǹgbàdì, pé táwọn kan bá ti fẹ́ bẹ̀rẹ̀ kíní wọn láàárọ̀ báyìí, ìwọ dábàá, ìwọ ní kíní kan tó máa fi bẹ̀rẹ̀ nìyẹn. Kí ló dé? Wọ́n rán sí wọn ni. Kò wá sí àlàáfíà kankan lára wa. Bí ẹ bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló àwọn lórí búkan lọ kóra àwọn jọ tán sọ kó sí ààfin òní. N ló fà á tá a fi ráwọn kan tán láwọn ò lè dìde fún Ọ̀ọ̀ni. Ọba àná sì dìde fún Ọ̀ọ̀ni, ọba tó kúrò ńbẹ̀ káwọn tó jẹ, ó ti ó tẹríba fún Ọ̀ọ̀ni. Gbogbo àjẹ́ńdà yín lórí ilẹ̀ àpẹ lórí ilẹ̀ Yorùbá àpẹlú àṣẹ Ọlọ́run kò ní wá sí mọ̀ọ́sẹ̀, torí Ọlọ́run tẹ̀ ń pè yẹn gangan fúnra ara ẹ̀, àwọn tí ẹ̀yin gbógun tì í ni wọ́n fún un lórúkọ. Táwọn ọmọ wa wíta ìwí ẹ̀ ní wọn àmọ́ lọ, wọn àmọ́ lọ́ sì fún lórúkọ. Ẹ yá wèrè gan o, wàláhì tí lásán bíláì lazim, ẹ yá wèrè jù. Ó yẹ kẹ́ lọ gbé ọpọlọ ẹlòmíì lọ sí psychiatric kan lọ máa tọ́jú ẹ̀ ni. Kí ló dé? Ẹ̀yin nìkan ni ẹ máa ń ríra yín. Ẹlẹ́bọ ni ẹ̀yin ò ṣẹbọ, òkú àṣetánì tẹ́ ń dùn kọ́ ìyẹn ò ṣẹbọ. Ẹ jẹ́ ṣọ́ ara, ẹ jẹ́ ṣọ́ ara wa. Kí ló dé? Ẹ lè balẹ̀ Yorùbá ṣe ju èsùn wọn. Ẹ gbà tẹ́ mọ̀ pé iye ọba ilẹ̀ Yorùbá ò tẹ́yìn lọ, ẹ dórí kò ná Saudi náà. Àbí ẹnu bẹ́ẹ̀ lẹ́nu wèrè kan gbé àwọn kan ṣépè, ìwọ tó kọ́ Kùránì tó wá lọ ń kọ́fá kíní kan, àwọn tí wọ́n kọ́fá tó gba Kùránì lọ́wọ́ yín kọ́. Anybody tó bá ti rí báyìí, tó bá ti ṣe nǹkan tó yàtọ̀ sí, ẹ mọ̀ gbé ṣépè ní yóò ṣe kíní kan, yóò ṣe kíní kan. Àwọn dànípa máa bẹ̀rẹ̀ sí gbé ẹ̀yin náà ṣépè kẹ́ mọ́ra ìrànú ayé. Bóyá ẹni ọmọ tí ò bá ti yọ lójú di, tó bá lòun gba àlìkúrá nǹkan, tó bá sọ pé òun fẹ́ ṣẹ́ ìpè pẹ̀lú àṣọ lọ, yóò parẹ́ nu ayé. Àlùbáríkà bàbá tó bí mi lọ́mọ, ẹ̀yà wẹrẹ ni. Tó bá ti wá rí kinní kan, ẹni ẹ lè máa ìwọ̀n ẹ máa sọ ẹ̀jẹ̀ mọ́ níbẹ̀rẹ̀ ó lè rọ́bì lọ́wọ́ abálàbà bẹ́ẹ̀ nu lé ni. Táyọ̀ ó gbà láyé, ẹ máa fẹ́ balẹ̀ jẹ́. Any small thing, ẹ ti ní gbẹ̀yìn náà lẹ́fún yàn lọ́jọ́ 7. Ọlọ́run ti yín tẹ̀yìn sí òṣè nǹkan dáadáa rí àfikún pààyàn. Ọlọ́run ti yín ní kẹ́ lọ gba ilẹ̀ ńlẹ̀ ni. Ọlọ́run tẹ̀yìn sí ní kẹ́ lọ gba ilẹ̀ ńlẹ̀, kò ṣe nǹkan tó darí àfi kẹ́ pààyàn, àfi kẹ́ dà lúrú. Kò gbọ́dọ̀ dó síbí o, kò gbọ́dọ̀ dó sọ̀hún o. Inú yẹn ṣẹlẹ̀ sí kan náà àwọn ọmọ ẹ̀yìn mi bí ìbá wọn dá sọ̀rọ̀ yẹn ni o. Yà pé wọ́n náà gbé lótò síwájú mọ́sìkì. Ilé yẹn kí n dá sọ̀rọ̀ yẹn ni pé ẹni yẹn náà rí mọ́sìkì níbẹ̀ kó tó gbé lótò síbẹ̀, kó tó pọ́n fẹ́ gbé tẹ́tẹ́ kíní bàbá Ìjẹ̀bú síbẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pààrọ̀ náà làwọn afẹ́ kọ́ mọ́sìkì, á rí ibi tí wọ́n ti ń ṣe lótò báyà làwọn afẹ́ kọ́ mọ́sìkì síbẹ̀ o, á sì tún mọ fa wàhálà. Wọ́n máa mọ̀ yẹn pé kíní yẹn ò dúró. Mo mọ̀ mọ̀ má sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn. Nígbà tí wọ́n sọ, mo gbọ́ tí wọ́n sọ létí mi, mo kàn gbẹnu dákẹ́, mi sọ̀rọ̀, because n tá lè gbà la máa fi ń lọ̀yàn. Any small thing, àti bọ́ta, àti bẹ̀rẹ̀ wàhálà gidigidi gidigidi. Kí ló dé? Wọ́n sípè fún wa ni. Kọ́lọ́n kó ṣàánú wa o, kọ́mọ kájú àánú ẹ̀ kúrò lára wa. It's enough is enough. Mo dẹ̀ rọ ìjọba Nàìjíríà, tẹ́wé fídíò yìí bá tẹ̀ wọ́n lọ, tó bá kàn wọ́n lára, ọjà gbẹ wọ́n ní láti ban gbogbo ẹ̀wọ̀n alọ àṣe kìnnì kan lóru.
Ẹ̀yin èèyàn, ẹ káàbọ̀. Mo rò pé ẹ rí ọmọ ọkọ Yorùbá ẹnì yìí, Nàìjíríà náà wà o. Àwọn náà wà lára àwọn èèyàn, àwọn tí ó bẹ̀rù. Wọ́n wà lára àwọn tí ó bẹ̀rù, tí wọ́n believe pé òtítọ́ yẹn àwọn need láti sọ ní. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ á jáde. Jíjáde tí mo ní ká jáde, mi ní ajáde lọ bá àyàn jà. Ẹ jẹ́ ká jáde, ká fi èrò ọkàn wa hàn síjọba.
Ìwọ tó o bá lè jáde síta, ó sì lè jáde sórí n táwa ń jáde sí yìí náà. Èmi máa ń sọ fún wa pé kò sí rally kan tó fẹ́ wáyé lórí ọ̀rọ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ bá ṣe ní òmìnira ilẹ̀ Yorùbá, tí mi ò ní jáde bá wọn ṣe. Mi encourage anybody láti mú ọ̀bẹ tàbá dà lọ́wọ́ tàbí igi. So constitution rádaràda orí burúkú tá a la gbé lọ́wọ́ yìí, ó fara mọ́ pé mo ní right láti express feelings mi, mo ní right láti sọ nǹkan tí mo bá fẹ́. Bẹ́ẹ̀ lèmi, bẹ́ẹ̀ lẹ́yìn náà, ẹ̀yin tẹ̀ ń wò mí. So tó bá wá rí bẹ́ẹ̀, tó bá ti pé constitution sọ bẹ́ẹ̀ yẹn, kí la tó máa ló ń bà wá lẹ́rù ńgbà tá à ní jáde mú àdá dání, tá à ní má jáde mú ọkọ́ dání, tá à ní má jáde mú ìbọn dání, tá à mọ́bẹ, tá à mú kóńdó, àmú kùmọ̀? Kí ló yẹ kó máa bà wá lẹ́rù láti jáde sọ pé nǹkan tá a fẹ́ lélẹ̀? Irú èmi tẹ̀mí ń sọ̀rọ̀ yìí, ẹni gba ojúmọ̀ ni mí, gbogbo ayé ló mọ̀ mí. Ó easy fún anybody láti mọ ibi tí mo wà at any particular time. Ó easy fún yàrá láti mọ ibi tí mo wà. So táwa ọ̀bá wa bẹ̀rù, tá a fi wí pé orí òtítọ́ la wà, òtítọ́ ni nǹkan tá à ń sọ, tá a dẹ̀ nígbàgbọ́ wípé òtítọ́ ló máa lékè, kí ni ó mú irú ẹ̀yin yòókù náà láti má lè change mind yín bá wa gbé ní tá à ń gbé yìí? Ẹ wo bọ̀dá alálùbáríkà yẹn, ẹ wo brọ́dà mi alálùbáríkà yẹn, ẹ wo nǹkan tó sọ. So tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ lèyìn ń dìde, ṣe mọ̀ pé bọ̀dá yẹn, mo sọ fún yín pé àfáà ni wọ́n. Wọ́n jẹ́ kó yé wa wípé ẹ̀sìn méjèèjì tá a gbà yẹn, ẹ̀sìn orí burúkú ni. Wàláì, Ọlọ́run lẹ́dùnmọ̀rẹ́ gbọ́. Ntọ́ bá wùyàn kéèyàn orúkọ tí ó Ọlọ́run ló lè mú anybody ọ lágbára àti mú mi. So gbogbo ntọ́ bá, gbogbo ibi tọ́ bá wù ọ́ kó o rò sí, torí àwọn míì tí ò láròjinlẹ̀ ń sìn náà, tó jẹ́ pé àwọn náà ti di part of jihadist, àwọn náà máa rí rí pé, ah, mi ò à ń sọ, à ń condemn Islam nìyẹn. Bórí yín ò bá burú, tó bá jẹ́ pé lọ́pọlọ àti ronú, ṣé jihadist, ṣé nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe nílẹ̀ Yorùbá ni? Then mo tún wá fẹ́ bi yín léèrè, ṣé jihadist yóò tí mọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Wọ́n wọ chọ́ọ̀chì l'Ondo State, ẹ wo iye ẹ̀mí tán pa. Mo dé ń sọ fún yín, gbogbo yín náà la dẹ̀ ń rí ní orí íńtánẹ́ẹ̀tì, àwọn èèyàn tí wọ́n ń bò mọ́lẹ̀ ní Benue, ní Niger, káàkiri káàkiri bẹ́ẹ̀ yẹn. Ẹ rí àwọn èèyàn tí wọ́n ń bò mọ́lẹ̀ léèdè, ẹ rí dúkìá tán bàjẹ́. Ó dẹ̀ bẹ̀rẹ̀ láti Màídúgùrí, ó sì ń bọ̀ díẹ̀ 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 tó fi dé Niger. Niger lọ bá Kwara pààlà. Ṣé anything tí wọ́n bá ṣe fún yàn ní Kwara, ṣé kìí sáwọn ọmọ ìyá tí wọ́n ní wọ́n ṣe fún mi? Àbí ìran tí wọ́n tó jẹ́ Fúlàní wọn ó dọ́dọ̀ wọn? Ṣé gbogbo tó bá ṣẹlẹ̀ ní Kwara State, ṣé kìí sọ àwa náà ṣe sí? Ṣé ẹ mọ̀ pé wọ́n ti súnmọ́ Kwara bẹ́yẹn nígbà tó ti dé Niger, tó ti wà Niger, tó ti ń ṣe gbogbo tó ń ṣe láti ẹwọ́ ọdún tó ti wà Niger? Ṣé ẹ mọ̀ pé wọ́n ń ja jihadist wọn bọ̀ wá sí ilẹ̀ Yorùbá ni? Bàbá tiẹ̀ rí gbogbo ẹ̀, asáàrí kan tó ṣẹlẹ̀ l'Ondo State gbé lásì àbí nǹkan, asáàrí ojú wa ọ̀fọ́ náà no. Báwa bá wa ń sọ fún yín wípé ẹ̀sìn yìí, ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn ìmọ̀le ni, ìmọ̀ líle. Mùsùlùmí ni mí. Gbogbo iná tó bá ń bí ẹ, ó ń bí ẹ fún ẹlẹ́dàá àwọn fámìlì ẹ ni pé mo sọ̀rọ̀. Àní lajúlẹ̀ báyìí kí tálùbọ̀ wọ̀, àní lajúlẹ̀ kẹ́ balẹ̀ ayé wa jẹ́ ńlẹ̀ Yorùbá. Ẹ̀sìn mùsùlùmí náà ni the only problem tá a nílẹ̀ Yorùbá. Ìgbà wo lẹ gbá pa àwọn Christian náà ní àwọn àìṣedéédé tí wọ́n ń ṣe, ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀rí olórí burúkú kan, mo rí olórí burúkú kan tó jáde, mi fẹ́ lo fídíò olórí burúkú yẹn bígbà tí mò ń gbé lárugẹ ni, tó jáde tó ń sọ wípé ìwọ tí wọ́n bá ti bí nílọrin o ò lè wọná mọ́. Ẹgbẹ́ olórí burúkú torí rẹ̀ ti burú, ẹ̀yin náà ti rí lórí íńtánẹ́ẹ̀tì rẹpẹtẹ. Ẹgbẹ́ ẹni torí rẹ̀ ti burú, àfáà torí rẹ̀ ti burú.
Ifun gbogbo àwọn mọ̀lẹ́bí wọn tí ń kóyàn, tí ń pààyàn, tí ń kóyàn tapá titan yẹn náà, n tó ń sọ fún wa ni pé tó bá ti jẹ́ pé Ìlọrin lọ wà, ó ti free. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ẹ̀yin nìkan lẹ wà ń lọrin yẹn tí wọ́n wà á pamọ́ bẹ̀, àwọn ọba kò bá ti kàn wá, ṣùgbọ́n àwọn ọmọ ìyá tiwa ló ní Ìlọrin. Tó bá dojú fífi sọ̀rọ̀ máa là, tó bá dojú ṣùṣù fòrò á là. Àwọn ọmọ ìyá tiwa ló ní Ìlọrin, ló ní gbogbo Kwara State. Gbogbo Fúlàní tí ń bẹ ní Kwara State ẹ wọ 10%. Mo lè ẹ fẹ́ jí ni. You dey whine me? Ẹ fẹ́ jí. Ẹ bóyá lẹ wọ 6%. So ẹ dẹ̀ mọ wá fi agbára yẹn náà rule wa. Tẹ́ ẹ bá dẹ̀ wò ó, mo sọ fún yín ní last time nígbà tí mo bá yín sọ̀rọ̀ wípé ìlú tí wọ́n ní wọ́n ti wá yẹn, minority ni wọ́n pè wọ́n nílùú wọn gangan, original ìlú wọn gangan gangan tán ti wá, minority ni wọ́n pè wọ́n. Ẹ wá wo minority, ẹ wá ẹ wòye country tí wọ́n ti ń control nígbà tán kúrò nílùú wọn. Ẹ wo bá ṣe ń gbalẹ̀ káàkiri. Ẹ wá sọ fún mi, ilẹ̀ wo ni wọ́n gbà rí táwọn onílẹ̀ rí gbà padà? Táwọn onílẹ̀ rí gbà padà. Ẹ jẹ́ kí n tó fi nǹkan tí àwọn àfáà tí wọ́n ń jẹ́ àfáà gangan náà tó jẹ́ pé ọmọ Saudi ni wọ́n. Ẹ jẹ́ tó fi nǹkan hàn yín. Ẹ jẹ́ fi tí wọ́n tó fi ń bọ̀ wá yẹn fi hàn yín. Ẹ wò.
What is not being disputed among scholars is you cannot have a permanent peace. You cannot. This is not allowed in Islam.
The kuffar from Dar al-Harb, there can never be a permanent treaty with the kuffar because it cancels out jihad, and because of the verse فَلَا تَهِنُوا وَتَدْعُوا إِلَى السَّلْمِ وَأَنْتُمُ الْأَعْلَوْنَ وَاللَّهُ مَعَكُمْ وَلَن يَتِرَكُمْ أَعْمَالَكُمْ. It can't be forever. When Muslims get stronger and it's a benefit for the Muslims, they inform the enemy, this treaty has come to an end.
Wasallam said, "Al-jihadu madin fi ummati ila yawm al-qiyamah." The jihad is going to continue in my ummah until the day of resurrection.
Ẹ̀yin èèyàn, ṣé àwa àdákẹ́ tá a fi kú báyìí ni? Ẹ́ ṣé èèyàn á dákẹ́ títí títí tẹ̀mí ó fi bọ́ lẹ́nu èèyàn ni? Torí kò fẹ́ẹ̀ yé mi mọ́, kò fẹ́ẹ̀ yé mi mọ́. Ẹ tún gbọ́ síbẹ̀, tún gbọ́n tí yẹn sọ síbẹ̀, tún gbọ́n tí yẹn sọ. So yẹ kírù yẹn ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá níbi tá a ti ní Kírísítẹ́nì, tá a ní Muslim, tá a ní àwọn ẹlẹ́sìn àbáláyé, lẹ́sìn bàbá àwọn bàbá tiwa, ẹ̀sìn bàbá tiwa. Ṣé irú nǹkan tá ń polongo yìí, tá ń kà jáde nínú àdìsí, tá ń kà jáde nínú Kùránì yìí, ṣé òfin yẹn lè rule ilẹ̀ Yorùbá? Àwa wí, àwọn kan sunkún orí burúkú káàkiri pé wọ́n já wọn dá sẹ̀ríà kóòtù lẹ́ńlẹ̀ Yorùbá. Iná tẹ́ fẹ́ dá yẹn, ẹ̀yin lẹ́ bá lọ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ fẹ́ dá sẹ̀ríà kóòtù ńlẹ̀ ní ilẹ̀ Yorùbá. So a ní magistrate court, a ní high court, a ní court of appeal, a ní customary court, a ní Supreme Court. Gbogbo yẹn ò tẹ́ àwọn mùsùlùmí lọ́rùn mọ́. Gbogbo yẹn ò ní mínì sáwọn mùsùlùmí, àfi kí wọ́n ó ṣe dá kóòtù tí wọ́n lẹ̀ níbi tí wọ́n ó ti gàba lé wa lórí. Ọlọ́run ní fún yín ṣe. Wàláì, Ọlọ́run kò sí ọgbọ́n tẹ́lẹ̀ dá sí lọ́lọ́run lè fún yín ṣe. Sẹ́rí ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ jáde, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ jáde, Ọlọ́run ló mọ nínú ẹ̀yin tẹ́ ẹ yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn. Ọlọ́run ló mọ iye èèyàn tí ó gbógun lọ. Ẹni tó bá padà bógun lọ, kò yẹ kéèyàn pìtì ẹ̀, nítorí pé ẹnu ara ẹni la fi kọ méje. Adẹ̀ ń pariwo láti jọ́ yìí, kò ní mínì sí yín. Ẹ̀yin èèyàn, ẹ bá mi pín fídíò yìí, not because of making money. Ntí ẹ̀dá ọ̀jẹ̀ Ọlọ́run ti ṣe fún o. Mi ò sí nínú artist tẹ́bi ń pa o. Mi ò sí nínú artist tẹ́bi ń pa o. Àwọn ọmọ mi ń tọ́jú mi o.
Àtọkùnrin àtobìnrin náà, ọmọ mi wọ́n ń tọ́jú mi o. Mi ò sí inú ẹni tébi ń pa o, ebi ò pa mí o. Tí mi ò bá fẹ́ wà active mọ́, mo lè mọ́ wà active o. Àwọn ọmọ mi, agbára àwọn ọmọ mi gbé bí màá ṣe máa jẹ, bí màá ṣe máa mu. Ṣùgbọ́n bá gbára ọmọ bá gbé bá bí ṣe máa jẹ, bí ṣe máa mu, kí ni ọjọ́ iwájú àwọn ọmọ yẹn náà? Kí ni ọjọ́ iwájú àwọn ọmọ yẹn náà? Àwọn ọmọ tá à ń pè ní ọjọ́ ọ̀la wa, ọjọ́ ọ̀la wa, ọjọ́ ọ̀la wa, láti ayé bàbá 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 tó bí bàbá wa làwọn ọmọ wa ti ń jọ́jọ́ ọ̀la. Ọjọ́ ọ̀la wọn ó ti dèdè ni. Ọdún wo la tó fẹ́ bọ́nú eléyìí? Ṣé Lárúbáwá ni wọ́n máa control wa nílẹ̀ Yorùbá ni? Abẹ́ wa gbà mí, abẹ́ wo àwọn olórí burúkú Rasidi elétekéte torí ẹ̀ ti burú yìí, tí wọ́n dẹ̀ fẹ́ sọ àlàbọ̀rùn dẹ̀wù fún wa. Ah, hey. Tó bá jẹ́ wípé lóòótọ́ ni àwọn ẹ̀yin alálẹ̀ wà, ẹ mọ́ wò wọ́n ràn, ẹ mọ́ wò wọ́n ràn, ẹ mọ́ wò wọ́n ràn o. Tí ẹ̀yin tó yẹ kẹ́ ẹ dá sọ̀rọ̀ yìí tàbí àwọn tó yẹ kí wọ́n support bá ṣe rí òmìnira ilẹ̀ Yorùbá gbà yìí, tán bá kọ̀, tán bá sọ̀rọ̀, ẹ wo iye ọdún tí bàbá wa Akíntóyè ti wà ní exile. Ẹ sísà, ẹ dákun, mo fẹ́ béèrè question. Ṣé ebi ń pa bàbá yẹn ni? Ṣé bàbá yẹn ò rówó jẹun ni? Torí n táwọn olórí burúkú kan ń print wọn nìyẹn. Bàbá yẹn ní àwọn ọmọ tán ní àlùbáríkà, tágbára wọn ká kí bàbá wọn mọ̀ sí nǹkan kan mọ́, kán mọ̀ gbà wọn náírà mọ́ ní pension. Àwọn ọmọ yẹn, agbára wọn ká láti bọ́ bàbá yẹn dọjọ́ alẹ́. Àwọn ọmọ tán bí, àwọn ọmọ tó níláárí pọ̀ nínú àwọn ọmọ wọn. Àwọn ọmọ wọn tí wọ́n ti bá wọn fò bá wọn pò pé kó wọn lè máa rí yín fín lójú àwọn, ṣùgbọ́n bàbá rí i pé kí wọ́n bá rí òun fín, ẹ jẹ́ kí wọ́n rí òun fín. Ìjà tó yẹ káwọn jà lélẹ́yìí táwọn ń jà lọ́wọ́lọ́wọ́ yìí. Kí ló sọ Sunday Igboho di èrò exile? Ẹ dákun, ẹ wo ààfin tí Sunday Igboho bò mọ́lẹ̀ ńlé. Ilé yẹn wá di ilé èkúté, àwọn èkúté, àwọn ẹyẹ nǹkan kan ní ọmọ fònú ilé yẹn báyìí. Ẹ dẹ̀ rò wípé balálẹ́ bá ní kó dáa, bálàárọ̀ bá ní kó dáa fẹ̀yìn náà, ẹ̀rù pálálẹ́ ò ní bàjẹ́. Ẹ lé àwọn èèyàn kúrò nídìí ẹrù wọn lórí èké tẹ̀ ń ṣe yìí náà, tí kìí ṣe wípé wọ́n jalè àká orí ọmọ mọ́ wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé orí èèyàn ni wọ́n fi ń make ẹ̀ sìn, wọ́n wà lórí íńtánẹ́ẹ̀tì rẹpẹtẹ tí wọ́n máa ju bundle owó báyìí. Bí wọ́n ṣe ní wọ́n mú wọn tó lórí ọ̀rọ̀ owó àwọn tó ń useless owó, wọ́n sì ń sí dọ̀là. Then irú orílẹ̀-èdè yìí ni mo rí rí láyé tó jẹ́ wípé àwa tán treat bí ẹrú lòfin mú. Òfin ò mọ́ ọmọ àwọn tán treat àwọn bí ọmọ, òfin ò mú wọn. Tẹ́ bá wò ohun tí àwọn kan ṣe tí wọ́n fi wà lọ́gbà ẹ̀wọ̀n, mi fẹ́ mọ́ dárúkọ. Ọmọ ẹnìkan ṣe lẹ́kọ̀ọ́, ọmọ bàbá wa kan ṣe lẹ́kọ̀ọ́, wọ́n ṣàtìmọ́lé, wọ́n ṣàtìmọ́lé. Ẹ̀wà ṣé bí ó ṣe máa máa lọ náà nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ló ń lọ ní Amẹ́ríkà tẹ́mi wáyé? Ṣé bẹ́ẹ̀ ló ṣe ń lọ? Ṣé bẹ́ẹ̀ ló ṣe ń lọ ní London? Ṣé bẹ́ẹ̀ ló ṣe ń lọ ní Germany? Gbogbo àwọn àdánwò ayé tí àti ètò wa kóra wa sí sìn, president Amẹ́ríkà, mo tó kan sára sí lórí nǹkan kan tó sì tó ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Òfin ti sọ àwọn èèyàn, àwọn ọmọ ìyá wa, ó ti sọ wọ́n di ẹranko wèrè, ó ti sọ wọ́n di ẹranko. Bí wọ́n ṣe lé ọkọ wọn kúrò nílé ni wọ́n mọ̀ lé, bí wọ́n ṣe lọ́kọ kúrò nílé wọ́n mọ̀ lé. Bọ̀ mo gbọ́ pé bàbá yẹn ti wà lórí òfin wípé bó ṣe wá lọ́ọ́ lọ nísìn, ìwọ tó bá wù, gbogbo pretense tẹ́ ẹ̀ máa ń ṣe tí wọ́n fi lé ọkọ ńlé, tí ìjọba ó lè máa sanwó ọmọ, tẹ́ ẹ̀ máa gbowó ọmọ, tẹ́ ẹ̀ tó máa gbowó bí tẹ́ ẹ̀ ti ń ṣiṣẹ́, gbogbo ẹ̀ máa tó dópin báyìí.
Tó bá ti bẹ̀rẹ̀ sí ní execute kìíní yẹn báyìí, ó dópin nìyẹn. Ojú àwa tì yín, àwa mọ ọ̀lẹ, àmọ́ àwọn afàjò, àwọn tí ò fẹsẹ̀ ṣe, àwọn tí ò ní láárí, tí ò jáde nínú ilé rere láti ilẹ̀ Yorùbá gan. Gbogbo obìnrin tó bá wà nílẹ̀ Yorùbá, tó bá ti nígbàgbọ́ wípé àwọn kò sí táwọn ò lè ṣe, Yorùbá sọ fún pé mọ́ta rẹ̀. Culture tiwa ni kíyàwó tẹríba fọ́kọ. Culture tiwa nìyẹn. Èwo lábùrọ̀ wa ra culture oní culture sí wa lọ́rùn? Ètò bá dáa nínú àwọn àṣà tiwọn, kò sí nǹkan tó ní ká má mú lò. Ètò bá dáa nínú àṣà tiwa náà, kò sí nǹkan tó ní káwọn náà má mú lò. Bọ̀ kì í ṣe gbogbo àṣà tóyìnbó bá gbé dání ni ló máa wúlò fáwa, torí ìbí yàtọ̀ fún ìbí. Lóòótọ́ wọ́n sọ pé bá a ti bẹ́rù la bọ́mọ, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìbí yàtọ̀ fún àwọn tó bí ẹrú tọ̀dọ̀ tiwa, ó yàtọ̀ fún àwọn tó bí ẹrú ti bí báyìí. Àwọn tó bọ́mọ lọ́dọ̀ tiwa ó yàtọ̀ fún àwọn tó bí ọmọ níbí. So ẹ̀yin èèyàn mi, mi ò ní tó sọ ilé ìjọba yìí lọ, mi ò ní tó sọ ilé ìjọba yìí lọ. Gbogbo àwọn nǹkan táwọn Christian kan náà ṣe tó bad, ẹ máa rí nínú the next video mi, torí àwọn èèyàn kan sọ pé mi ò balance ẹ̀. Bí mi ò bá tiẹ̀ balance ẹ̀, kí ló burú nù kárí Christian kan náà tí ó jáde tí ó máa condemn táwọn colleagues òun ṣe? Tèmi bá lè jáde máa condemn táwọn mùsùlùmí ẹgbẹ́ mi ń ṣe tí ò dáa tàbí tí ò bá ìlànà tiwa nílẹ̀ Yorùbá mu, kí ló mú ẹ̀yin tẹ̀yin ò lè dìde náà gẹ́gẹ́ bí Christian kẹ́yìn náà máa ṣe irun tí mò ń ṣe, kẹ́yìn náà máa ṣe irun tí mò ń ṣe? Ṣùgbọ́n kálukú ló ní ládàá tiẹ̀. Ẹ jáde o, ẹ jáde o. Gbogbo ibi tèmi bá ti rí ẹ̀gbin ni màá ti sọ. Gbogbo ibi bá dẹ̀ ti rí pé ìdùnnú, ìgbéga lélẹ́yìí, màá tún sọ fún yín. That is why I fi rí pé tí n bá búyàn sìn, tí n bá búyàn lónìí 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 lónìí, kílẹ̀ ò tó mọ́ lọ́la, tó bá ṣe dáadáa, màá tó yìn, màá fi dáadáa yẹn yìn, because èébú tá a bú ó yàtọ̀ sí ipa yìn. Òun náà á lè ro ọpọlọ ẹ̀ láti choose nínú méjèèjì pé nǹkan tó ń ṣe tán bú òun àti nǹkan tó ń ṣe tí gbogbo ayé ń gbósùbà fóun, èwo ni kò wọ́n continue. So ẹ̀yin èèyàn mi, mò ń ṣàlàyé fún wa. Mo ní second so TV mi tí mo fi fẹ́ ṣe backup fẹ́lẹ̀. Mo ti ń pariwo ti pẹ́ pé Sokoti Channel, ẹ bá mi lọ subscribe sórí ẹ̀. Àwọn fíìmù dùnnú, fíìmù tí ó máa mú inú yín dùn, àwọn comedy tó le burúkú burúkú ni mo fẹ́ máa ṣe lórí ẹ̀. Eléyìí Sokoti TV tí mo dẹ̀ gbé lọ́yìn náà, ẹ bá mi subscribe. Kò kú náà yín lówó, kò náà yín lówó. Lóòótọ́ àwọn kan lè máa wò pé ẹ subscription tí mo sọ pé káwọn èèyàn bá mi ṣe nítorí àtijẹ àti mu mi ni, kí ló burú tó bá jẹ́ pé tí n bá ní káwọn èèyàn ṣe nǹkan fún mi nítorí àtijẹ àti mu mi? Ẹ dákun, kí ló burú mẹ́? Bọ́ tẹ́ bá tó wà rò nídàkejì, ẹ rí i pé àwọn nǹkan tá à ń sọ yìí kó lè jálé jáko, kó lè dọ́dọ̀ ẹrú, kó dọ́dọ̀ ọmọ ńlá fi máa ń sọ pé ẹ bá wa ṣí àrẹ. Kì í ṣe torí owó nìkan, torí owó pẹ̀lú, nítorí pé tí ò bá sí owó tí mò ń ṣe yìí náà, mi ò ní lè ṣe, mi ò ní lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló lọ́pọlọ jù mí lọ tán lè sọ nǹkan tó ẹ fẹ́ gbọ́ times 10 ní bẹ́ẹ̀ mi sì lè sọ yìí, but opportunity ò sí, wọn l'opportunity. So bí mi bá l'opportunity tí mo bá ń ṣe, tó bá jẹ́ pé nítorí àtijẹ àti mọ́mi náà ni, kí ni nǹkan tó burú mẹ́? So mo kàn bẹ̀ ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Bá a bá jà fún, gbogbo ń tẹ́ ẹ ti rí tí mo fi hàn yín yìí náà ni ó padà jẹ́ tiwa nílẹ̀ Yorùbá o. Mi ìbẹ́ lọ́n kọ́lọ́hún jẹ́ kí irú ẹ̀ ò jẹ́ tiwa. Mi ìbẹ́ lọ́n káwọn tí wọ́n ń wá sẹ̀ríà court kí wọ́n succeed o. Wọn ti ẹ̀ ní succeed ni, wọn ní succeed ni, kò possible ká succeed. So bó bá kú last drop of blood nínú vein tèmi, a máa fight ẹ̀ lọ ni pẹ̀lú ògo Ọlọ́run. So ẹ̀yin èèyàn, kò ní jù báyìí lọ.
Títí àsìkò tí màá tó mú nǹkan mi wá sí ojú ìwòran yín, mo kí gbogbo yín wípé ojú ọ̀fẹ́ ra kù.